Ṣeun o. Bó jẹ́ èèyàn ló ń dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti sá lọ.
Wọn tí ẹ lè take ẹ̀.
Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n á ti máa ṣèrègùn.
Onídúró mi, ẹ ṣeun o. Ní èní yìí, máa sọ̀rọ̀ lórí ìwádìí, èyí tí àwọn eléèbó ń pè ní investigation. Ìwádìí. Ìwádìí ṣe pàtàkì, mummy àti daddy, brothers and sisters in the house. Ìwádìí, ká find out nǹkan, ká ṣe investigation lórí nǹkan tí a bá fẹ́ ṣe. Ó ṣe pàtàkì. It's very, very important. Ó wà important. Gbogbo problem táwọn èèyàn ní ní ìsìn báyìí, àìṣe ìwádìí ni. Ìwádìí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí léní yìí. Ohunkóhun tí a bá fẹ́ ṣe, ká ṣe ìwádìí lórí ẹ̀. Ká ṣe ìwádìí lórí ohunkóhun tí a bá fẹ́ ṣe. Ẹ̀yin fẹ́ ra ilẹ̀, ẹ ṣe ìwádìí lórí ilẹ̀ kẹ́ tó rà. Ilẹ̀ yẹn kẹ́ tó rà, ẹ ṣe ìwádìí lórí ẹ̀. Yorùbá sọ pé ẹni tó jìn sí kòtò kọ́ra yòókù lọ́gbọ́n o. Ìwádìí ṣe pàtàkì, Ọlọ́run má jẹ́ a jìn sí kòtò. Ẹ má jẹ́ kí àwọn èèyàn kó fi tiyín kọ́gbọ́n. Ẹ ṣe ìwádìí lórí ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe. Ẹ̀mí mi sọ̀rọ̀ lórí ìwádìí. Mo máa ń ṣe àwọn program lórí YouTube. But ìwádìí yẹn wá sọ́kàn mi nìkan bí 3 days ago. Wọ́n á ní máa ṣe program lórí àwọn ẹni tó ní message yẹn. Ẹ ṣe ìwádìí lórí ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe o. Ẹ̀yin fẹ́ marry, ẹ fẹ́ marry, kò sí problem, ó dáa láti marry, ẹ ṣe ìwádìí lórí ẹ̀. Bọ̀bọ́ tẹ̀ ń tẹ̀lé yẹn, sisters, bọ̀bọ́ tẹ̀ ń tẹ̀lé yẹn, ṣẹ́yìn ti ṣe ìwádìí lórí ẹ̀? Ṣé ẹ ti ṣe ìwádìí lórí ẹ̀? Mummy, daddy, ilẹ̀ tí ẹ rà yẹn, ṣé ẹ ti ṣe ìwádìí lórí ẹ̀ kẹ́ tó rà á? Ibi tẹ́yin ń kọ́lé sí yẹn, ṣé ẹ ti ṣe ìwádìí lórí ẹ̀? Ṣọ́ọ̀bù tẹ́yin fẹ́ gbà yẹn, ẹ̀yin ṣe ìwádìí lórí ẹni tó kúrò ńbẹ̀ kẹ́yìn tó gbà á? Anything, kí ni mo pè? Anything tí a bá fẹ́ ṣe, ká ṣe kí ni? Ká ṣe ìwádìí lórí ẹ̀ o. Gbogbo nǹkan ti change now. Ẹ má jẹ́ ká máa ṣe nǹkan anyhow pẹ̀lú ọgbọ́n ara wa, kò sí problem. Ayé ọ̀làjú la wà. Tí problem bá dé, ọ̀làjú máa ń láyàn lójú ńgbà mìíràn. Èèyàn máa ríran dáadáa. Everything tí ẹ bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe ìwádìí lórí ẹ̀. Kò sí ẹni tó smart, kò sí ẹni tó gbọ́n, but a kàn ń kọ́ra wa náà ni. Kò sí ẹni tó mọ̀ ọ́n ṣe o. But ohunkóhun tí èèyàn bá ní láti fi help ẹlòmíì, kí èèyàn try láti ṣe. Ẹ jẹ́ ká ṣe ìwádìí lórí everything tí ẹ bá fẹ́ ṣe. Ó wà very, very important. Àwọn míì ní problem now because tó wọ́n ṣe ìwádìí lórí nǹkan tó ń ṣe. Ó ti wá fún wọn ní problem, wọ́n ń sá káàkiri. Ta ló máa help? Kò sí ẹni tó lè help èèyàn. Ọlọ́run nìkan ló lè help èèyàn. Ọlọ́run nìkan ló lè help èèyàn. Tí èèyàn bá dẹ̀ fẹ́ kí èèyàn help òun, ó gbọdọ̀ bẹ Ọlọ́run kó tó help ẹ̀. Ọlọ́run nìkan ló máa ń help èèyàn. Tí bá dẹ̀ fẹ́ kí èèyàn help yín, ẹ máa kọ́ bẹ Ọlọ́run fẹ́ nìyẹn. Tí ẹ bá bẹ Ọlọ́run fún, Ọlọ́run á wá help yín, Ọlọ́run á wọnú ẹ̀. Ìwádìí, ẹ má jẹ́ kí n yà síbẹ̀ yẹn. Ìwádìí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí. Ẹ jẹ́ ká ṣe ìwádìí. Ṣọ́ọ̀bù tẹ fẹ́ gbà yẹn, kẹ́ ṣe ìwádìí lórí ẹ̀. Boyfriend tó fẹ́ ní, boyfriend tó fẹ́ tẹ̀ ń sá káàkiri lórí ẹ̀ yìí, ṣẹ́yìn ti ṣe ìwádìí lórí ẹ̀? Ẹlòmíì marry, kò ṣe ìwádìí lórí ẹ̀, now ó ti jẹ́ problem fún wọn báyìí. Ẹ jẹ́ ká ṣe ìwádìí lórí ohunkóhun tí a bá fẹ́ ṣe. Muslim lẹ́yìn, Christian lẹ́yìn, kò sí problem, gbogbo ẹ̀ náà ló dáa. But ẹ jẹ́ ká ṣe ìwádìí. Bóyá lọ́dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó mọ̀ jù wá lọ, àwọn ìránṣẹ́ Ọlọ́run òtítọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run òdodo. Anything tí a bá fẹ́ ṣe, kẹ́ pray sí pé kọ́lọ́run kó direct yín, kẹ́ gbàdúrà sí. Ẹni tí ẹ bá dẹ̀ mọ̀ pé ẹ̀yin mọ bó ṣe ń gbàdúrà tọ́lọ́run dẹ̀ fi ń gbọ́, olúkálukú ló mọ bó ṣe ń bẹ Ọlọ́run tọ́lọ́run dẹ̀ fi máa ń farahàn. Ẹ̀yin ẹ lọ sínú àdúrà, ẹ gbàdúrà. Pé kí ni tí mo fẹ́ ṣe yìí? Báwo ni Ọlọ́run? Ọlọ́run á dẹ̀ ṣàlàyé. Ọlọ́run ò bá ẹnikẹ́ni jà. Àwa là ń jìnnà sí Ọlọ́run. Ohunkóhun tí a bá fẹ́ ṣe, lórí point mi ni pé kẹ́ ṣe ìwádìí lórí ẹ̀. Ẹ jẹ́ ká ṣe ìwádìí lórí ohunkóhun tí a bá fẹ́ ṣe o. Ìwọ fẹ́ wọ school ni, ṣe ìwádìí lórí school tó fẹ́ wọ̀ yẹn. Course tó fẹ́ ṣe yẹn, ṣe ìwádìí lórí ẹ̀.
Ṣé ó jọ mọ́nà ẹ̀? Ẹlòmíì yẹ kó ṣe course bóyá bí nurse, nursing course. Ó lọ mass comm, mass communication ló gbà lọ. Ó parí school, kò ríṣẹ́. Torí pé course tó ṣe yẹn kì í ṣe ọ̀nà ẹ̀. Ó kàn waste time ara ẹ̀. Ẹ jẹ́ ká ṣe ìwádìí lórí nǹkan tí a fẹ́ ṣe tó pè ní investigation. Ó wà very, very important. Má jẹ́ ká máa waste time ara wa. Torí tí ẹ bá ṣe ìwádìí, tí ẹ bá kàn lọ bẹ́ sí bùyà, tí èèyàn lọ ń ṣe, ó tún máa dá èèyàn padà sẹ́yìn ni. So it's better kí èèyàn tó start anything, ká find out, ká wádìí. Kí èèyàn tó ṣe anything, ẹ jẹ́ ká wádìí lórí ẹ̀. Ó wà very, very important. So that èèyàn ò ní ní problem, so that èèyàn ò ní ní delay. Ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ. Ìwádìí, mummy, daddy, sisters, brothers, ẹ ṣe ìwádìí. Girlfriend lẹ̀yin fẹ́ ní. Ẹ fẹ́ ní ìyàwó àfẹ́sọ́nà, fiancé, ẹ ṣe ìwádìí lórí ẹ̀. Báwo ni family wọn ṣe rí? Ọkọ lẹ̀yin fẹ́ ní, ó wà okay, ẹ ṣe ìwádìí lórí ẹ̀ o. Báwo ni family wọn ṣe rí? Báwo ni bọ̀bọ́ yẹn gan? Ṣé ẹ ti bá délé, ẹ ti mọ àwọn parent ẹ̀? Àbí títì lẹ ti jọ ń pàdé? Tí problem bá dé, tó bá ẹ lọ. Ẹ ṣe ìwádìí o. Ẹ̀yin fẹ́ fẹ́yàn, kó tó di pé ó máa bá èèyàn travel, kó tó di pé ó máa tẹ̀lé èèyàn lọ sígbá, kó tó di pé ó máa lọ síbí bí, kó tó di pé ó máa lọ sí tọ̀ún. Ó ṣe ìwádìí. Ẹ ṣe ìwádìí lórí ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe ìwádìí. Ẹ má jẹ́ ká máa ṣe nǹkan nínú ọgbọ́n ara wa. Ẹ má jẹ́ ká máa ṣe nǹkan nínú ọgbọ́n ara wa pé mi fẹ́ kí anybody mọ̀, mi fẹ́ kí lágbájá mọ̀, mi fẹ́ kí tàmẹ̀dù mọ̀. Àwọn tá pé ìfẹ́ kan mọ̀ yẹn, àwọn ló máa parí ẹ̀ ńgbò bá yá. Àwọn ló máa parí ẹ̀. Á better kán mọ̀ báyìí. Kán lè sọ pé, "Ah, eléyìí ó dáa o, eléyìí ló dáa o." But ẹni tí ẹ̀ ń hide yẹn, mi fẹ́ kí lágbájá mọ̀, mi fẹ́ kán mọ̀. Á better kí ẹ tètè yá jẹ́ kán mọ̀ báyìí, kán lè tọ́ yín sọ́nà. Ẹ má jẹ́ ká hide anything. Ẹ jẹ́ ká ṣe ìwádìí, ẹ má jẹ́ ká dákẹ́. Ẹ má jẹ́ ká dákẹ́ o. Ìwádìí ṣe pàtàkì, ó ṣe kókó, ó wà very, very important. Ẹ wádìí o. Ilé lẹ fẹ́ kọ́, mọ́tò lẹ fẹ́ rà, ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe, kẹ́ ṣe kí ni? Kẹ́ wádìí. Ẹ wádìí lọ́dọ̀ àwọn èèyàn tó mọ̀ nípa ẹ̀, àwọn èèyàn tó wà láround kíní yẹn, àwọn èèyàn tó mọ ẹni yẹn, àwọn èèyàn tó mọ̀ nípa ṣọ́ọ̀bù yẹn, àwọn èèyàn tó mọ̀ nípa ilẹ̀ yẹn, àwọn èèyàn tó mọ̀ nípa àdúgbò yẹn. Dé àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ mọ̀ pé ẹni yìí ìránṣẹ́ Ọlọ́run òtítọ́ àti òdodo. Kó bá yín fi àdúrà sí ẹ, kẹ́yìn náà dẹ̀ gbàdúrà. Torí tí èèyàn ò bá ṣe ìwádìí lórí nǹkan, ó possible kó ní problem lórí ẹ̀. Ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ìwádìí, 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 ó ṣe pàtàkì. God bless you. Please like my channel. Kẹ́ dẹ̀ subscribe. Ìwádìí, ẹ jẹ́ ká wádìí. Ẹ jẹ́ ká wádìí. Ó wà very, very important. God bless you all.